Ẹ káalẹ́, ẹ kú àtòórọ̀. Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Wọ̀nyí ni àwọn ìròyìn tí a ní fún yín lédè Yorùbá lẹ́kùnrẹ́rẹ́. Kò dín ní 100 èèyàn ní agbègbè ìlú Ọ̀sọ̀sà ní ìjọba ìbílẹ̀ Òdògbolú ni wọ́n ti jẹ oore ọ̀fẹ́ ètò ìlera ọ̀fẹ́ tọlọ́dọọdún èyí tí Dókítà Túndé Díyà ṣe àgbékalẹ̀ rẹ̀. Ó ṣojú akọ̀ròyìn wa Anthony Gandonukoro nígbà tí àwọn agbègbè ìlú Ọ̀sọ̀sà yìí ń fẹ̀mí ìmoore wọn hàn nípa ètò ìlera ọ̀fẹ́ tí wọ́n fún wọn. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn síwájú sí i. Àsìkò àwọn olùgbé ìlú Ọ̀sọ̀sà rèé ní ìjọba ìbílẹ̀ Òdògbolú láti jàǹfààní ètò ìlera ọ̀fẹ́ tí Dókítà Túndé Díyà. Ètò àyẹ̀wò ìlera ọ̀fẹ́ yìí dá lé orí yíyẹ ìfúnpá ẹni wò, ìtọ̀ ṣúgà, ṣíṣe àyẹ̀wò àrùn kògbóògùn ìyẹn HIV àti AIDS lágọ̀ọ́ ara ẹni pẹ̀lú àwọn àyẹ̀wò mìíràn léyìí tí wọ́n tún fún wọn ní oògùn ọ̀fẹ́. Gẹ́gẹ́ bí Dókítà Adéolú Olúṣòdo, ẹni tí í ṣe olórí ẹ̀ka ti ètò ìlera ọ̀fẹ́ Dókítà Túndé Díyà àti Adéwọyè Olúwaṣẹ́gun ṣe sọ, wọ́n ní ṣíṣe ètò ìlera ọ̀fẹ́ yìí jẹ́ nǹkan tí àwọn lè fi ran àwọn ará ìlú lọ́wọ́. Nígbà tí Dókítà Olúṣòdo ń sọ̀rọ̀ síwájú sí i lórí bí àwọn ti gbé ètò ìlera ọ̀fẹ́ tí Dókítà Túndé Díyà yìí kalẹ̀ láti bí ọdún 25 sẹ́yìn, ó ní àwọn yóò sì máa rọ àwọn ìjọba wa láti ṣètò àwọn agbègbè tó dùn ún gbé fún àwọn èèyàn ní ìjọba ìbílẹ̀ Òdògbolú. Lára àwọn tó jàǹfààní ètò ìlera ọ̀fẹ́ yìí náà sọ àríwísí wọn.
Àǹfààní tó jẹ́ fún mi ni pé mo wá gba oògùn fún ara, ara máa ròyàn, máa ṣe gbogbo ẹ̀, òun ló jẹ́ kí n wá.
Báwo wá ní sọ?
Mi ì tí ì lo oògùn yẹn o, mo ṣe ìgbàna nígbà tá a bá délé ní ká lò. Ọlọ́run bá mi tọ́jú wọn o, Ọlọ́run ní ká tọ́jú èmi náà o.
Àǹfààní oògùn tán fún wa, a rí lára tó ra tí ń gbà tẹ́lẹ̀, a dẹ̀ ń rí lára, ó ṣiṣẹ́ lára wa gidi tó náà láti wá. Olúwa máa ràn wọ́n lọ́wọ́, iléeṣẹ́ wọn tó lọ, Olúwa bùsàkó wọn, Olúwa wà pẹ̀lú wọn, wọn ní fẹlẹ́ ìṣàṣe àwa tá à ń gbà kí a máa bára wa jọ.
Dókítà Túndé Díyà jẹ́ ọmọ bíbí inú igbákejì olórí ológun orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀ rí, olóògbé Ọ̀làdìpọ̀ Díyà. Gómìnà ìpínlẹ̀ Ògùn Ọmọọba Dàpọ̀ Abíọ́dún ti ní òun dúró ṣinṣin lórí àdéhùn òun tí òun ṣe fún àtìlẹ́yìn àti ìrànlọ́wọ́ àwọn òṣìṣẹ́ elétò ààbò gbogbo, ìbáà jẹ́ àwọn tó ti fẹ̀yìntì àbí àwọn tó sì ń ṣiṣẹ́ sìnlú fún wọn àti kọjúmọ́ṣẹ́ àbí gbájúmọ́ ṣíṣe iṣẹ́ wọn. Gómìnà Dàpọ̀ Abíọ́dún ló sọ̀rọ̀ yìí di mímọ̀ níbi ìfilọ́lẹ̀ ìrántí àyájọ́ ọjọ́ ikọ̀ ọmọ ogun fún ti ìsàmì ọdún 2024. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn síwájú sí i.
Ṣíṣísọ lójú ohun ìṣàpẹẹrẹ àwọn àbọ̀dé ológun ti ọdún 2024 àti ṣíṣe ìrántí àyájọ́ àwọn akọni ọ̀hún láti fi ìmọrírì hàn fún bí wọ́n ṣe jà fitafita fún ìṣọ̀kan orílẹ̀-èdè Nàìjíríà láì káàárẹ̀. Ọ̀gá àgbà àjọ àbọ̀dé ológun ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn pẹ̀lú àwọn ọ̀gá ẹlẹ́ka ààbò yòókù ní ìpínlẹ̀ yìí kórajọpọ̀ sí Òkè Mòsán nílùú Abẹ́òkúta láti ṣíṣọ lójú ohun ìṣàpẹẹrẹ ọ̀hún. Gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún ṣàlàyé pé ṣíṣe ètò ohun ìgbáyégbádùn fún àwọn àbọ̀dé ológun ọ̀hún ṣe kókó láti lè mú kí àwọn elétò ààbò mọ̀ pé jẹ́ kí ààbò wà ṣe kókó. Alága àjọ àbọ̀dé ológun ti orílẹ̀-èdè Nàìjíríà ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn Olúmúyìwá Orúkọtán dúpẹ́ lọ́wọ́ Gómìnà Dàpọ̀ Abíọ́dún fún àtìlẹ́yìn rẹ̀ tó ń ṣe lóòrèkóòrè fún àwọn àbọ̀dé ológun ní ìpínlẹ̀ yìí, ní pàtàkì mímú kí ohun ìtura bá àwọn ẹbí àwọn akọni tó ṣubú lójú ogun ọ̀hún. Gómìnà Dàpọ̀ Abíọ́dún nígbà tó ń ṣíṣọ ní ojú ohun ìṣàpẹẹrẹ náà wá ṣe ìrànwọ́ owó mílíọ̀nù 10 náírà gẹ́gẹ́ bí ìlérí rẹ̀ láti lè mú kí àjọ náà ní ọ́fíìsì àti ilé ìgbé fún àwọn ẹgbẹ́ náà. Ṣèyí Ògúnbáyọ̀ ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ NTA Abẹ́òkúta.
Ìjọba àpapọ̀ ti ń gbèrò ìpèsè oúnjẹ ààbò àti ìléṣẹ́ àtòṣì dànù fún àwọn ènìyàn tí wọ́n sì ti ń gba oríyìn lọ́lọ́kan òjọ̀kan nípa pínpín oríṣiríṣi àpò ajílẹ̀, ìyẹn bags of fertilizer, fún 1,000 nínú àwọn àgbẹ̀ Ní ẹ̀ka ẹkùn ìdìbò ìlà oòrùn ìpínlẹ̀ Ògùn, ìyẹn Ògùn State Senatorial District. Akọ̀ròyìn wa Anthony Gandonu jábọ̀ ìròyìn wípé gómìnà ìpínlẹ̀ Ògùn àná àti aṣòfin tí í ṣojú ẹkùn ìdìbò ìlà oòrùn ìjọba ìpínlẹ̀ Ògùn, Senator Gbẹ́ngà Daniel, ló sọ̀rọ̀ yìí di mímọ̀ láti lè mú kí ìrètí àwọn àgbẹ̀ ní ìpínlẹ̀ Ògùn ó so èso rere.
We make sure that this is under the auspices of AFAN. This is the
Mínísítà fún ètò àwọn òṣìṣẹ́ àti ìgbanisíṣẹ́ tó ṣẹ̀ṣẹ̀ kúrò lórí oyè, Simon Bako Lalong, ni ó ti di ẹni tí wọ́n búra fún yàn sípò aṣòfin ìjọba orílẹ̀-èdè Nàìjíríà. Ní ọjọ́ 7 oṣù kọkànlá ní ilé ẹjọ́ tó ga jùlọ nílẹ̀ Nàìjíríà fi òǹtẹ̀ lù wípé Simon Bako Lalong ní aṣòfin tí ó jáwé olúborí ní ẹkùn ìdìbò gúúsù ìpínlẹ̀ Plateau nínú ìdìbò gbogbogbò yìí tó kọjá. Ní ọjọ́ Ìṣẹ́gun Tuesday ní Simon Bako Lalong kọ̀wé fi iṣẹ́ sílẹ̀ gẹ́gẹ́ bí mínísítà àwọn òṣìṣẹ́ àti ìgbanisíṣẹ́ fún un láti lè gba oyè aṣòfin èyí tó jáwé olúborí rẹ̀. Ààrẹ ilé ìgbìmọ̀ aṣòfin Godswill Akpabio àti àwọn ìgbìmọ̀ tó kù ní báyìí ni wọ́n ti fọn rere ààyè ìjókòó sínétọ̀ tó ń ṣojú ẹkùn ìdìbò gúúsù ìpínlẹ̀ Ebonyi àti ààyè ìjókòó sínétọ̀ tó ń ṣojú ẹkùn ìdìbò ìlà oòrùn ìpínlẹ̀ Yobe, lẹ́yìn tí sínétọ̀ David Umahi àti Ibrahim Gidan ń ṣe aṣojú àwọn ẹkùn ìdìbò méjèèjì yìí tẹ́lẹ̀, tí wọ́n sì ti yàn wọ́n gẹ́gẹ́ bí mínísítà ìjọba orílẹ̀-èdè Nàìjíríà báyìí. Níbí ni a ti máa mẹ́nu dúró fún ti ìròyìn wa fún talẹ́ tòní. Ẹ má gbàgbé àti tẹ̀lé wa lójú òpó wa Facebook NTA Ìjẹ̀bú Òde àti lórí YouTube. Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Ó dàárọ̀.